Tí wọ́n lè dákẹ́ kó tóbi. Kó tóbi ká tó ní ìwà ìmọ̀ ọkùnrin ẹ̀. Jíbọn bàbá ọjà, ó ṣe jẹ́ ọpẹ́ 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 jíbọn ni wọ́n fi máa pa ẹ̀yọ́ rẹ̀ rárá.
Ìgbà tí ọ̀rẹ́ sì
Ṣe ló lọ́nà
Àwọn
Lẹ́yìn ìfọ̀tí, lẹ́yìn ọjọ́ bí ìgbó ṣẹlẹ̀, owó ńlá, òkìkí ńlá, ire, ayọ̀, àlàáfíà, ẹ̀mí gbogbo, ìdùnnú rẹpẹtẹ, kó wọnú ẹbí ẹ, kó wọnú iṣẹ́ ẹ, kó wọnú ara ẹ làbàdàbà àti agbára ọlọ́wọ́n bá àdúrà tí wàá ní ẹ̀kún láàbàkà aláàbò kámi. Wọ́n lájọ́ nìkan balùwẹ̀ òní rúbẹ̀ àwọn táwọn ọlọ́run òní dákẹ́. Wọ́n lọ́jọ́ nìkan ó bàbọ́jà, wọ́n lọ́jọ́ nìkan Abímbọ́lá Kásíwẹ̀, wọ́n lọ́jọ́ nìkan balùwẹ̀ òní rúbẹ̀ àwọn táwọn ọlọ́run òní dákẹ́. Ìjó ọpẹ́
Ṣùgbọ́n ọjọ́ ẹ̀ máa yóò bá sí i. Lágbọ́jà tí wọ́n ti rò pé òkè arọ ni. Ṣùgbọ́n ọjọ́ ẹ̀ máa yóò bá sí i. Lágbọ́jà tí wọ́n ti rò pé òkè ni. Ṣùgbọ́n àwọn tẹ́mi ọ̀hún padà. Lọ́wọ́ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ ìgbà. Àbí bọ́lá bá sí àmì ìjọba.
Ṣùgbọ́n gbogbo ọ̀nà lọ́lọ́run ti ẹ̀ gbígbà ẹ̀. Ìsọ ayé ẹni bẹ̀rẹ̀ o kọ́kọ́ rẹ̀. Àti lè pé wọ́n fi ṣòro olùdí ìwọ́n lọ ìwọ ó padà di ọmọ tó ń sọ. Ó tẹ̀ tí kọ́kọ́ ra òpin bó ti kọ́ ó tẹ̀ tí kọ́kọ́ ra òpin bó ti di.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.